Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókó Èkó. Mo fẹ́ kàn sọ̀rọ̀ nípa cancer. Ọlọ́run ò ní jẹ́ kí a nípinnu ẹ̀ o. There is a lot of cancer going on. Gbogbo wa náà la ní cancer cells lára. Ọlọ́run máa mú gbogbo wa. Then ìgbà míì, àwọn parents wa lè má ní cancer, kíyàn lọ ní àwọn máa wonder ibi tó ti wà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lè jẹ́ lifestyles wa, ó lè jẹ́ ìgbà míì tí wọ́n bá mu tí jù or tí wọ́n bá mu sìgá, oògùn olóró, èèyàn lè ní. Ẹlòmíín dẹ́ máa ṣe gbogbo ẹ̀wọ̀n ní Ọlọ́run máa mú gbogbo wa. But sometimes when we just started losing weight, unexplained weight loss, ẹ yẹ ká fi tó doctor wa létí. Tó yẹ padà ń jẹun, àṣe kankan tó yàtọ̀, bọ́ a kàn ń rú, a kàn ń rú, a kàn ń rú. It might be diabetes náà, but ẹ jẹ́ ká fi tó doctor wa létí. A lot of times, cancer máa ń jẹ́ kí èèyàn kàn máa gbẹ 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 gbẹ. Ìgbà míì, ó máa máa rẹ̀yàn láti inú. Gbogbo nǹkan tí èèyàn lè ṣe tẹ́lẹ̀, èèyàn ò lè ṣe mọ́. Ẹ ká fi tó doctor wa létí. Ìgbà míì, for breast, a lè rí kókó lọ́yàn wa. Ẹ ká lọ rí doctor wa kó ṣe mammogram fún wa. Ọkùnrin, o ò lè tọ̀ dáadáa mọ́, mo máa jí lóru tọ̀ ṣẹ́kúṣẹ́kú, ṣẹ́kẹ́ṣẹ́kẹ́, ṣúkúṣúkú, torí Yorùbá ẹ̀ máa ń sá lọ lẹ́nu nígbà míì. Wàá lọ tọ̀ ń sìn, wàá tún fẹ́ lọ sùn, ìtọ̀ yẹn ti tún ń gbọ̀n ẹ̀, wàá débẹ̀ tọ̀ kókó ló máa tọ̀, ọ̀ kó máa ní ìnira tó bá fẹ́ tọ̀. It might be gonorrhea náà, bóyá ká lọ fi tó doctor wa létí. Torí mò ń béèyàn kan sọ̀rọ̀ ni pé tó léèyàn kan ní cancer, ó wá ń bínú pé àwọn parents òun ò ní cancer. Mo ní mistake tá a máa ń ṣe nìyẹn gbà mí. Àwọn parents wa lè má ní cancer, Ọlọ́run máa mú yàn, ó lè jẹ́ ìrìn kọ́kọ́ máa ní nínú ẹbí. I've been to many homes tó yẹ pé wọn ò ní cancer rí, bóyá high blood pressure ló máa ní, bóyá diabetes ló máa ní. Ẹ̀kan rẹ̀ ọmọ kékeré kan tẹ́rì á ní cancer. Àwọn wọn wá lọ rí doctor. Nàìjíríà especially, wọn ní wọ́n fi ṣe wọ́n ni. Ẹ ká jáwọ́ pé wọ́n fi àrùn ṣe wá, ká kọjú mọ́rọ̀ ara wa. Bó tó yẹ ká ṣe, ká ṣe. Wọ́n sọyàn lọ́ta. I rebuke it in Jesus' name. You can rebuke it, but go and see your doctor. But tí gbogbo orúkọ báyìí bá ti ń ṣẹlẹ̀ síyàn, wọ́n tó jẹ́ pé you are very strong, o lè ṣe nǹkan kan, and you are not that old, but nísìnyí o lè ṣe nǹkan kan mọ́, kó tó gbẹ́sẹ̀ kún ti rẹ̀ ẹ́. Tó bá fẹ́ ẹ̀ fọyín, agídí ló máa fi lè fọyín. O fẹ́ yarun, agídí ló máa fi wọ́n máa mí ẹlẹ́ẹ̀lẹ́. Lọ rí dókítà ẹ̀. Gbogbo ara máa ń sọ̀rọ̀ fún wa ni. Torí ẹ̀ lọ ṣe máa ń sọ pé ká ṣe pap smear àwọn obìnrin, àwọn ọkùnrin kó ṣe PSA blood test fún prostate screening, ká ṣe kejì wa. Cancer, kò síbi tí cancer tó lè attack lára yàn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ tí mò ń ṣe home health, máa ka history and patient mi, máa wò pé, ah, kò síbi tí cancer yìí ò lè gbà yọ sí yàn lára. Ọlọ́run má yẹ kí cancer gba burúkú yọ sí wa ní ara. And a lot of cancer ni ò kí mọ̀, ó máa máa jẹyàn díẹ̀ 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 ni. Torí ẹ̀ lẹ́lòmíì, ẹ lè rí wọn ní àná sí kọ́lọ́kú lónìí, wọ́n á attribute ẹ̀ pé wọ́n pè pa ni. Ọ̀rọ̀ tó bá ti béèyàn kan jà, irọ́ ni. Kíní yẹn ó ti ń gbé kiri, kò kọ bí ara sí ni. Ọlọ́run ò ní mú gbogbo wa, but there is a lot of tests tá a lè ṣe. Tó bá dẹ̀ sọ pé they are all negative, tó fún wa ní clean bill of health, kí ni wàá dùn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe mímọ̀ ṣe tiwa náà. Alhamdulillahi la máa sọ fún Ọlọ́run pé a dúpẹ́. Gbọ́ ara wa, ó máa ń sọ̀rọ̀ fún wa ni. O sùn lánàá, o jí láàárọ̀ ẹ̀sìn, ò lè ríran mọ́. Go and see your doctor. Maybe something is going on in your brain. Wọ́n náà kí wọ́n lọ ní brain aneurysm. Go and see your doctor, because tó yẹ pé bí wọ́n ṣe máa ń sọ fún wa pé ká lọ sí party tí inú wa máa ń dùn, tí gbogbo wa máa le ni, kò bá dáa láti lọ rí doctor wa. Bí ẹlòmíì tó bá ní party wá ń sìn, ó máa wà eager ni, ó máa kó aṣọ bíi mẹ́rin sórí bed. Èwo ni mo fẹ́ wò ni mo fẹ́ match? Á match gold, á match bàtà, á match bag. Bó kó lọ rí doctor, irọ́ ni.
Kó ní health insurance, irọ́ ni. Kó ní life insurance, irọ́ ni. Bó bá paṣọ 500 fún sọ máa bá wọn mu ni. Tó bá ní gold 2,000 máa rà ni. They don't have health insurance, they don't have life insurance. Irú life wo nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà l'abroad. Ẹlòmíì is a nurse, kò rí doctor rí. Òun ló dé advice àwọn patients kí wọ́n lọ rí doctor wọn, kó ṣe test. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ẹ ká jáwọ́ nu pé kó máa sọ pé wọ́n fàrùn ṣe wá. Ẹlòmíì alárùn kan, àrùn òyìnbó ni. Kò sí nǹkan tó ń ṣe òyìnbó tó ń ṣe dúdú. Ibìkan náà lè jẹ́ tí ń flow lára wa, ibìkan náà ni heart wa wà, ibìkan náà ni kidney wa wà. Yẹ ká tọ́jú ara wa. 2025 ní, yẹ ká tọ́jú ara wa. Tó bá ń rẹ̀ wá jù láti inú, yẹ ká lọ rí doctor wa. Tá dẹ̀ ń gbẹ, tá dẹ̀ ṣì ń jẹun kan náà, kì í ṣe pé àwa on a diet. Yẹ ká lọ rí doctor wa. Blood test very very essential, urine test very very essential. Inú ẹ̀ ló ti máa rí oríṣiríṣi. Wọ́n á rí i pé bóyá cholesterol ẹ̀ ó high àbó low, blood pressure ẹ̀ ṣó high àbó low, blood sugar ẹ̀ ṣó high àbó low. Tó bá ṣe EKG, wọ́n á wò ṣé kí ṣé ń ṣe pé ọ̀rá ti di ọkàn yàn, àwọn tó àwọn arteries, veins tó ń gbé blood lọ back and forth, ṣé ń ṣe pé ọ̀rá ti di. Tó bá dẹ̀ di náà, wọ́n lè ṣe bypass fún yàn, ọkùnrin fún yàn lóògùn. Then tó doctor bá sọ pé avoid this, avoid it. Ẹlòmíràn á ní kó má mutí mọ́, kò lè ṣóṣù máa mutí. Tí wọ́n bá ṣẹlẹ̀ sínsìn, á ní wọ́n ń ṣe òun ni. Owó ara wa ń gbà mí la máa fi ṣera wa. Ọlọ́run ò ní mú gbogbo wa. It's advice to everybody, including me. Year tí mo wà yìí, I don't want to make a year resolution mọ́, but wọn tó yóò bá ní pé mi, mò ń bẹ Ọlọ́run ni kó jẹ́ kí n jáwọ́ bẹ́ẹ̀. Wọ́n tó bá máa pè mí, kó jẹ́ kí n lè ṣe. Nǹkan tí mo dẹ̀ rò pé ó máa pè mí, tó tí ọmọ Ọlọ́run mọ̀ pé kò ní pè mí, kó má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Àdúrà tí mò ń gbà nìyẹn. Kí n tọ́jú ara mi, kí n rí doctor, kí n jẹun tó dáa, kí n má bring unnecessary stress sí ayé ara mi. There's some stress tó yẹ pé a lè avoid it, but àwọn stress wa kan wà tó yẹ pé àwa la lọ máa ń tọ̀nà wọ iná níta, àwa máa jó, àwa máa kígbe gbàǹjarè kiri. Ọlọ́run ní mú gbogbo wa o. Gbẹ́jẹ́ ká tọ́jú ara wa. Àwọn ọmọ wa tàbí sí wọ́n ń wò wá, and sometimes they will do what we doing. Ẹlòmíì àfi tiwa kọ́gbọ́n. Mi lè ṣe, mi fẹ́ di ọ̀mùtí bíi bàbá mi. Some people, ọ̀mùtí ló bí wọn, àwọn náà máa mutí. Àwọn míì, they come from polygamous family, tó máa bẹ̀rẹ̀ sí fẹ́ yàwó, tó máa fẹ́ mẹ́rin, márùn, mẹ́fà, because they don't learn from that. Ẹlòmíì dẹ̀ máa fi ti bàbá ẹ̀ ṣá, bàbá mi, mo mọ ilé tí mo ti jáde, wàhálà yẹn ti pọ̀ jù, I'm not going to do it. We've seen it, they won't do it. They will only marry one wife torí wọn ò fẹ́ wàhálà sí life ara wọn. Ọlọ́run ní mú gbogbo wa o. Bóyá ká bójútó ara wa. When something is going funny, a máa mọ̀. Yẹ ká tètè nip ẹ̀ kó tó grow ju pé àní lè ṣe nǹkan kan sí mọ́. Prevention is better than cure. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ lọ́jọ́ lọ. Happy 2025. Peace out. Ire.